Tiny tones, if I them girls now.
Who be that? Who be that? Who that? Who that? You want to dance shaku shaku?
Switch.
You like shaku shaku?
JKD that.
Okay. You want to dance? You can dance.
One, two, three, Shaku shaku, shaku shaku, ijó fọ́jì.
Let's dance.
Shaku shaku, shaku shaku, ijó fọ́jì. Shaku shaku, shaku shaku, ijó fọ́jì. Shaku shaku, shaku shaku, ijó fọ́jì. Ah, ẹ sáré wá, ẹ sáré wá, ijó fọ́jì lélẹ̀. Ẹ sáré wá, ẹ sáré wá, ẹ sáré wá, ṣaku ṣaku lélẹ̀. Ẹ sáré wá. I'm not a dollar, spend it in dollar. Got lot of chicks in Nigeria, call them Emma Naira. She say I'm fine, she say I'm fine. Fantastic for combo, oh shit, I run her down. Only spread the Wi-Fi connection. Babeje keep you running, call you kanji down. Upgrade your life, I think you cannot leave the edge. Wireless, all night steady walking. She say I'm the best. Àwọn Delta kò jẹ́ bí egusi and ọgbọ́lọ́. Ọgbọ́lọ́. Lálẹ́ yìí la máa jó, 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 la máa jó. Ẹ̀jẹ̀ ṣàkúṣàkú, ṣàkúṣàkú, ìjó fọ́jì. Ṣàkúṣàkú, ṣàkúṣàkú, ìjó fọ́jì. Ṣàkúṣàkú, ṣàkúṣàkú, ìjó fọ́jì. Ṣàkúṣàkú, ṣàkúṣàkú, ìjó fọ́jì. Ẹ sáré wá, ẹ sáré wá, ìjó fọ́jì lélẹ̀. Ẹ sáré wá, ẹ sáré wá, ẹ sáré wá, ṣàkúṣàkú lélẹ̀. Ẹ sáré wá. Je m'appelle Tiny, bonjour mademoiselle. Angelina Farodemo, ìgbà wo ló dé tó fẹ́ máa lọ? Àǹtí Angelina, dúró kó ṣe gbọ̀ngbọ̀n. We only drink spirit, we clean like Holy Ghost. Too many greens in my system. Now I am taking over those I share it down. Connection, Wi-Fi. Jọ́pọ̀jì ti dé, ẹ sáré wá o. Kọ̀mọ́ strong. Ó dàbí hippopotamus, she is so bad. Shake bum bum, shake bum bum, shake bum bum. Shaku shaku, shaku shaku, ìjó fọ́jì. Shake it down. Shaku shaku, shaku shaku, ìjó fọ́jì.
One more time.
Shaku shaku, shaku shaku, ìjó fọ́jì.
One more time now.
Shaku shaku, shaku shaku, ìjó fọ́jì. Ah, ẹ sáré wá, ẹ sáré wá, ìjó fọ́jì lélẹ̀. Ẹ sáré wá, ẹ sáré wá, ẹ sáré wá, ṣàkúṣàkú lélẹ̀. Ẹ sáré wá. We gon' stop, non-stop, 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 non-stop.
The party go connection. Everybody keep dancing. The party going on. Mr. Switchy, Switchy, we keep the party going on.
I want to me, we not stopping, we keep the party going on, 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 on. We don't underrate now, we don't underrate now. 'Cause anybody may be anybody anytime, you understand? 4G.